Aláròye máa wí o.
Èyí lohun tí El-Rufai sọ nípa ètò ìdìbò ọdún 2027. Ìbò ọdún 2027, mi ò ṣetán láti dupò òṣèlú kankan lórílẹ̀‐èdè yìí o, El-Rufai. Gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Alhaji El-Rufai ti ní òun kò ní gbé àpótí ìbò fún ipò kankan lórílẹ̀‐èdè yìí lásìkò ìbò ọdún 2027. Ó ní bí nǹkan kò ṣe lọ déédé fáwọn mẹ̀kúnnù tó jẹ́ wípé ṣe lebi àti ìyà ń jẹ wọ́n ló jẹ́ kóun lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn láti fún wọn lọ́jọ́ iwájú gidi. Ọjọ́rùú Wẹ́ńsídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kẹjọ ọdún yìí ní Alhaji El-Rufai, tóun náà jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC, sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń gbàlejò àwọn ikọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna, èyí tí alága wọn Alhaji Aliyu Bello ṣáájú wọn wá. Lásìkò tó ń gbàlejò àwọn olóṣèlú ọ̀hún níbẹ̀ ló ti bẹnu àtẹ́ lu ìjọba APC wípé kò dáa tó rárá. Ó ní ṣe ni wọ́n ń fi ara ní àwọn ará ìlú nígbà gbogbo àti pé aburú làwọn olóṣèlú náà wàá ṣe fáwọn ará ìlú lásìkò yìí. El-Rufai ní kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí wọ́n bá sọ fẹ́ẹ̀yàn wípé nǹkan kò dáa nílùú kí wọ́n tóó mọ̀. Nǹkan náà burú débìí wípé agbára káká làwọn ará ìlú fi ń rọ́wọ́ mú lọ sẹ́nu lásìkò yìí, èyí tí kò sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó sì dájú wípé ẹ̀rí ọkàn kálukú wa máa sọ fún wa wípé òótọ́ lohun tí mò ń sọ yìí, kì í ṣe nítorí kí n bàa lè lọ sí ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá ni mo ṣe ń ṣe gbogbo ohun tí mò ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni mi ò dupò kankan lásìkò ọdún 2027, ṣùgbọ́n ìfẹ́ àwọn ará ìlú tí mo ní ló fà á tí mo ṣe tún jáde láti wà nínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí. Ìdí rèé tí mo ṣe ń rọ àwọn ará ìlú pé kí ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ láti lé ìjọba ìranù tó wà níta báyìí wọgbó. Ṣáájú àkókò yìí, bí mo ṣe parí sáà mi tán gẹ́gẹ́ bíi gómìnà nípínlẹ̀ Kaduna, mo fẹ́ lọ́ọ́ sinmi ni. Ṣùgbọ́n nígbà tí ìyà náà pọ̀ jù fáwọn ará ìlú ni mo ṣe kúkú jáde síta láti ṣèrànlọ́wọ́ fún wọn. Mo fẹ́ẹ́ tọ́ wọn sọ́nà ni, wọn kò mọ̀nà, bẹ́ẹ̀ inú igbó ni wọ́n wà. Ní kúkúrú, ìfẹ́ àwọn ará ìlú àti ìyà tíjọba fi ń jẹ àwọn ará ìlú ló jẹ́ kí n lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú alásopọ̀ báyìí láti lè gbà wọ́n sílẹ̀ lóko ẹrú tí wọ́n wà. Alhaji El-Rufai ní lára èròǹgbà òun lásìkò yìí ni láti ṣàtìlẹ́yìn fáwọn ará ìlú, àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin táwọn náà lè dá dúró, pàápàá jùlọ láti lè kọ ìyà yòówù tíjọba orílẹ̀-èdè yìí bá fẹ́ẹ́ fi jẹ wọ́n. Ó wáá rọ àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wípé kí wọ́n lọ́ọ́ forúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ elétò ìdìbò ilé wa INEC kí wọ́n bàa lè láǹfààní láti dìbò lọ́dún 2027. Ó ní èyí jẹ́ ọ̀nà kan gbòógì tí wọ́n lè gbà láti gba ara wọn sílẹ̀ lóko ẹrú ìjọba orílẹ̀-èdè yìí.